Olè ti dá wa lọ́nà o, olè ti dá wa lọ́nà o. Àfà, àfà, sẹ́nu ọ̀nà lè wá sá sí. Ọmọ sáfù náà, mo ní ó dúró, kó dúró ẹ́, mo ní ó dúró, kó dúró, kó dúró ẹ́. Ah. Lokacin ká bani hannu, ya cè ká tsaya, ká tsaya bá, ká tsaya bá, eh, in ká tsaya yanzu bá, bá za mú shiga irin wannan bá. Àwọn èèyàn wa kò tí ì wọlé, àrí wọn. Ẹ ìnákè, wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀, àwọn èèyàn wa kan ti ń bọ̀, wọ́n ti ń bọ̀. Ah, gbogbo aṣọ tá a rà náà ti gbé lọ. Gbogbo aṣọ àwọn wàlímọ̀, àwọn ọmọ mẹ́wàá tó fẹ́ ṣe wàlímọ̀, gbogbo aṣọ náà ti gbé lọ. Àwọn wádà. Ee. Fúlàní ni wọ́n, Fúlàní. AK-47 ló wà lọ́wọ́ gbogbo wọn. AK-47 ló wà lọ́wọ́ gbogbo wọn. Fúlàní ni wọ́n. Mo rí wọn báyìí, Fúlàní, Fúlàní ni wọ́n. Wọ́n dá direct mọ́ wa ní direct. Kásá méjì ẹnu ọta ìbọn yẹn tó AK-47. Ọ̀yá, shigo, shigo. Ọ̀yá, ká shigo, ká shigo dá Allah. Ọ̀yá, ká shigo. AK-47, AK-47 náà mú dání o. Gbogbo aṣọ tá a rà náà ti gbé lọ o.
Ba canji za ká yí bá. Ya ká bí mutane.
Nan
Nan suna gaba bá. An kashe wani ne a ciki?
Wàlá ga mọ́tò náà, an kashe mutane mọ́tò nan. Wàlá, ó ti pẹ́, ó ti pa ẹni tó wà ní mọ́tò yìí. Ah, yéé.
Kai, ka rufe mana.
Fúlàní ni wọ́n, ọkọ̀ tí wọ́n gbó. Ah, Olúwa o.
Jika hankali wa wani.
Babangida ya jika, jika, jika.
Kana cewa mu je wala da har
Ah, ṣé ìbọn ló bẹ ni? Ṣé ìbọn ló bá? Àwọn aláfọ́fọ́ débẹ̀.
Kai, ka dawo ciki da Allah.
Ah.
Ai wallahi.